Lónìí ọjà ìkórè gbogbo ẹ̀gbọ́n kó wá kọ́ ọmọ kó lọ. Ìgbà tó ti mólè mọ́lẹ̀, tó ti mólè mọ́lẹ̀, ọtí jalè. Mo ti mọ̀ pé ọtí plan bọ́ ṣe ta lè mọ́ mi lérí. Ọlọ́ọ̀ni fún ọtí, Ọlọ́run ló tó àṣírí ẹ̀. Olè òní lọ́kùn lé mi.
Lílọ lọ́lọ́. Ọ̀, lílọ lọ́lọ́.
Ẹ bẹ̀ wọ́n.
Torí òye ọ̀pá. Lílọ lọ́lọ́. Torí ẹni ó nílé ni o. Bó ti rí nu.
Lónìí lọ́kùn lé mi.
Lílọ lọ́lọ́ o. Má pè lérí ẹbí mọ́ rárá rárá rárá.
Olè.
Pàápàá. Ẹni ó nílé ni.
Lílọ lọ́lọ́. Olè. Mo sọ fọ́mọ plan bọ́ ṣe ta lè. Lónìí lọ́lọ́ kò lè mi. Ó yá, mọ́ lọ.
Ó ti dà bẹ́yẹn. Mi sọ pé mi ò lọ o, màá lọ.
Kí ni?
Ó lè ṣe.
Ẹ fẹ́ lọ kẹ́rù ẹ̀ lókù.
Kí ló Ẹ jókòó gbogbo tí òkú kó ti fẹ́ plan
Ó lè ṣe. Ẹ jẹ́ ká máa wò ó, ojú wa náà ni ó.
Ah, Àtúnkẹ́, jọmọ fọ, Àtúnkẹ́, jọmọ fọ.
Kí ni?
Ẹ olórí ẹbí, ẹ sọ fún ó léwu, kó mọ̀ fọ o.
Ó léwu.
Mr. Mayowa.
Ó tiẹ̀ dá báyìí. Ó tiẹ̀ dá báyìí. Mi ì mọ̀ nǹkan tẹ́ ń ṣe o, ṣùgbọ́n mo wá láti wá gba ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ yín ni. Obìnrin tó dúró yìí, ìyàwó mi ni o.
Mo rò pé ẹ sick, ìyàwó yín kẹ̀.
Plan work ni láàrin èmi àti ẹ wo. So, my chair.
Mr. Mayowa.
Yes.
Ṣé ẹ dẹ̀ sure pé wọ́n á rí ọkọ̀ mi ní next week?
Ah, ah, lágbára bí mo ṣe promise yín, ó yẹ kí n gbé wá tẹ́lẹ̀ lọ́la, but tí màá ṣe little problem tó ń delay kìíní yẹn ló bí offloading everything. Mo ti clear everything ní wharf, but wọ́n pè mí lọ́sàn-án yìí kí n tó kúrò lọ́fíìsì wá sọ́dọ̀ yín pé container tọ̀dọ̀ wa tí mọ́tò yín wà, òun náà offload lọ́wọ́lọ́wọ́. So by Monday morning, today is Friday, by Monday morning mọ́tò yín máa kàn yín lára, sir.
Ok, tó bá ti sure pé màá rí mọ́tò mi gbà, no problem.
Ẹ ṣé gan, sir. Ó dà, sir.
Ẹ Mr. Mayowa. Báwo ni ìwọ àti lady yẹn ṣe jẹ́?
Ó ṣé ẹlẹ́ ara àwọn tó ń bá mi ṣiṣẹ́, secretary.
Ok, ṣé o mọ̀ ṣé mo lè máa gbé jáde kí n mọ̀ kí wọ́n àti ẹ jọ?
Esther, Bọ́lá, lọ rí chairman, aláwọ̀ fẹ́ rí ẹ. Náà kò sí nǹkan kan, wọ́n kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni.
Ẹ káàsán, sir.
Bọ́lá baby.
Yes, sir.
Please, can I have your number?
Okay. Okay.
Mo kàn mọ time tó wà less busy bí àjọ ọ̀la kí n kàn gbé ẹ jáde, mo ká jọ ṣeré, kí n fowó tún ẹ ṣe, kí n punish ẹ.
Kò sí problem. Tó bá dọ̀la, ẹ pè mí, sir. Okay. Goodbye, sir.
Okay, sir.
All right.
Yeah. Yes.
Lẹ́nu tí mo kàn sí ọ́, mo kàn sí ẹ lọ sọ́dọ̀ customer ẹ̀ lásán. Ó wá ń sọ pé òun fẹ́ fẹ́ mi, wọ́n náà dẹ̀ dákẹ́ òde ń wòran.
My dear, ṣé Martin? Bọ̀bọ́ yẹn, ó ní burúkú owó. But my dear, kíní kan la máa ṣe, a máa fi ṣe business ni. A máa fi play game. Tó ṣe wà yẹn, ìyà ọmọ ń jẹ wọ́n o.
Really?
So wàá bá wàá kàn wàá bá rìn bí oṣù 2, oṣù 3, àwọn ìjẹ́ kó yé pé tán aláyé o. Oyún nǹkan tẹ́yìn obìnrin máa ló sọnù yẹn, ìwọ náà máa kàn claim kó sọnù again. O ṣàmọ̀, as usual, tó bá ló sọnù, before you know what is going on, ó lè ní kó lọ ṣe. Tó bá ní kó lọ ṣe, 10 million nìyẹn. But tó bá dẹ̀ gbà pé kínní, a máa jẹ́ kò lọ́ption, ó máa sanwó wa.
Wo tí ìgìrì tiẹ̀ ló mú wá.
Are you sure?
10 million. Good deal ni. Má worry, kò sí problem. Bá a ṣe máa ṣe gangan nìyẹn.
That is it o.
Ó máa sanwó mi lọ́wọ́ kan tí n bá gbé fún wọn lásán.
Àṣé wọn kò tiẹ̀ lọ́mọ.
So ọmọ mi ni mo wá gbà, ẹ bá mi gbé ọmọ mi.
Ìyàwó ṣé bó ṣe rí nù.
Ọmọ ẹlẹ́sẹ̀ òsì. Ẹlẹ́sẹ̀ òsì báyé mi jẹ́.
Àtúnkẹ́ jọ, Àtúnkẹ́, Àtúnkẹ́.
Ṣé ẹ̀yin náà ti rí ìran tí mo fi hàn báwọn? Ẹ̀yin ẹ wo, èṣù ò ní fúnyàn ní nǹkan oró kan kó mọ̀ fi gbẹgbẹ̀rún lọ́wọ́ ẹ̀. Ẹ wo, sùúrù lẹ́sẹ̀ o.
Ọmọ mi, fọkàn rẹ balẹ̀, àti kọ́mọ ọ náà ni. Ẹni tá a bá kọ owó mọ́ ní sògùn owó ní lówó. Èèyàn tá a bá kọ owó mọ́, bó bá sògùn owó lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún, kò ní ní síngbáyé. Ó ti yé yín, aburú tó wà ń díẹ̀ ó ní mo fi hàn yín.
Bàbá, ẹ wo, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, ó pọ̀ jù. Èyí náà, ẹ wo bàbá, yẹ́nì ǹjẹ́ tí ẹ fi hàn wá ní agbára bí ká má padà sí bíbí bí mọ́ ni o. Bàbá, ẹ bá wa wọ́gbọ́n dá sí ká tiẹ̀ lówó yìí.
Ọmọ mi, fọkàn rẹ balẹ̀, èmi ni èmi ọmọ à ń kí ansa oògùn tí ọ̀jẹ̀ ìwé rẹ̀ lókù kan. Sẹ́rí, mo fi ń dá ọ lójú pé wọ́n sùn tá a gbẹ́nu lẹ́yìn kó sì ò tó tẹnubọlẹ̀, olóore ọ̀wọ́ orí.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ó lówó, ó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀. Bọ́ bá tó sùn ìbá parí, bọ́ọ̀ bá ti lówó wá padà fún mi, wọ́n jẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀. Èmi ọmọ ojúmọ́ kan oògùn kan. Bẹ́ẹ̀ ni, ẹ fọkàn yín balẹ̀, ẹ má kánjú o. Tẹ ẹ bá sáré kán.